Ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kíni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, àwọlẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun.
Ṣé wọ́n ní ẹ kú ilé báyìí ńlá kára lé, ẹ káàbọ̀ là kérò ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo ṣèbà yín o. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ìbà Olódùwà, ọba tó dá gbogbo wa, tó pa wá mọ́, tó dá wa sí, tó fún wa léèmí tá a fi ń mí, tó wá kà wá kún alààyè tó wà lórílẹ̀ ayé. Elédùà, mo ṣèbà rẹ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ládéládé, ẹ̀yin ọmọ lóyèlóyè, ẹ wá rójú ayé báyìí bí? Wọ́n ní yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ yọké. Ó ti wá fojú hàn báyìí wípé ẹnikẹ́ni nínú ọmọ Yorùbá tó bá lóun ó sọ pé tìran wa bò ní, irú wọn wọ́n padà ṣẹ̀sín gbẹ̀yìn ni. Torí wípé tá a bá ní àwò nínú gbogbo ẹ̀yà lórílẹ̀‐èdè àgbáyé, àwọn àmúyẹ kan ń bẹ tẹ́lẹ́dùà tó fi jíǹkí àwọn ọmọ Yorùbá. Ohun tá a nílò, tá a ní láti ṣe ni pé ẹja farabalẹ̀ ká lọ wo gbogbo àwọn àṣà àti ìṣe wa. Kò séyìí tí ò lọ nílànà tẹlẹ́dùà, torí wípé nígbàkúgbà tóhunkóhun bá ṣẹlẹ̀ sí wa, a rí wípé lórí òdodo la wà. Ṣùgbọ́n ìyẹn àgbààgbà tẹ́ ẹ wá kù ńlẹ̀ Yorùbá lóde òní, ǹjẹ́ òdodo táwọn bàbá wa fi lélẹ̀ sóhun lẹ́yìn ń tẹ̀lé bí? Torí wípé wọ́n ní pé àgbà ò sí nílùú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àwọn tálàgbà tá a fẹ́ tọ́ka sí ńlẹ̀ Yorùbá lóde òní, kò mọ̀ ní dáa kó ṣe wípé àwọn ọmọ kéékèèké ó wàá gba ojúṣe yín ṣe, torí pé ìgbà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣojúṣe yín, ìtàn ó kàn pa yín. Kódà ìran Yorùbá ò ní gbàgbé àwọn ohun tẹ́ ẹ bá fi lélẹ̀. Eléyìí ló mú mi mọ́ kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbá Nation Now. Mo ń fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá kú oríire lórí n tó ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wà yìí. Látàrí ìròyìn tá a gbọ́ tá a sì gbà láti ilé ẹjọ́. Ilé ẹjọ́ bo? Lórí ọ̀rọ̀ wo? Tá a bá gbàgbé, ẹ jẹ́ ń sáré mú wa wọnú ìtàn kí n tó wá mẹ́nu bà ètò tá a mú wá lónìí. Ẹ bá ń ké sọmọdé ilé, ẹ bá ń ké sáwọn àgbàlagbà, ẹ bá ń ké sí lọ́yọ lọ́kọ-láyà. Ẹ já wá nǹkan fìdílé tàbí á fìdílé nǹkan. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun, ẹ dákun, ẹ bá ń wá nǹkan fìdílé, torí pé ohun tá a fẹ́ mẹ́nu bà yìí, ohun tó ṣe pàtàkì fúnran Yorùbá ni. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé ọmọ wa, ọmọ ọkọ tí èso máa lè, Sunday Ìgbòho, ó dá mi lójú pé gbogbo wa la mọ ohun tó ṣẹlẹ̀ sí i. Kódà gbogbo wa la sì mọ ohun tó ti bi ìgbésẹ̀ tó gbé jáde, torí wípé wọ́n ní mọ́fọ́kọ mi dáná, ọjọ́ kan lèèyàn kọ̀. Kò ní í dáa kí gbogbo wọn jókòó ká káwọ́ gbéra.
Fúlàní ṣe ń ṣe àwọn ọmọ ìyá wa níṣekúṣe tí wọ́n ń gbẹ̀mí lẹ́nu wọn. À ń pariwo pé orílẹ̀-èdè Nàìjíríà la jọ wà, ṣùgbọ́n gbogbo wa la rí n tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà. Látàrí eléyìí, àwọn ọba kọ̀, wọn ò fọhùn, àwọn òjòyè kọ̀, wọn ò bójú wo bẹ̀, kódà àwọn olóṣèlú wọn gbójú. Eléyìí ló dífá fún Sunday Ìgbòho, torí wípé ṣáwọn bàbá wa ni wọ́n bọ̀ tí wọ́n sọ wípé ohun tó ń ṣogún ló ń ṣọ̀ọ́dúnrún, ohun tó ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́ya ló ń ṣe. Gbogbo ìdojúkọ tí wọ́n ń dojúkọ àwọn ọmọ Yorùbá, kò kàn mí kò kàn mí, òun ló dífá fáwọn Fúlàní tí wọ́n gbẹ̀mí àwọn ọba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọba kan nílùú Oǹdó tí wọ́n pa. Bákan náà la rí ọba kan lówódé Yewa nípínlẹ̀ Ògùn tó ṣe pé lẹ́yìn ìgbà wọ́n pa kábíyèsí tán, wọ́n tún dáná sun kábíyèsí mọ́kọ̀ rẹ̀. Ṣé tàwọn tí wọ́n pa nílùú Oǹdó nílé ìjọsìn lọ́jọ́ ìsinmi la fẹ́ mẹ́nubà ni, àbí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n ti dẹ́mi wọn légbodò? Ohun tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho nílùú Gàngàn, ṣe bóun ló ta Sunday Ìgbòho kìjì ńgbà tó rí ipá àwọn àgbà ilẹ̀ Yorùbá kọ̀ tí wọ́n fọhùn. Ló wá mú Sunday tó gbé ìgbésẹ̀ akin tó rè bá Sẹ́ríkí. Ṣé táwọn ọmọ ìyá rẹ̀ ń ṣe ìṣó dáa bí? Àtẹ̀yìn ọ̀rọ̀ yìí láti gbọ́ nípa ọ̀jọ̀gbọ́n kan ńlẹ̀ Yorùbá tó torílẹ̀-èdè Germany dé tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ìgbà tó di ọdún 2021, ọjọ́ 1 oṣù keje 2021, gbogbo wa la gbọ́ wípé látàrí ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò ìgbà náà, léyìí tí í ṣe ọ̀gágun Muhammadu Buhari tó ti wá dalágbádá. Ṣebí ìjọba àpapọ̀ ló rán àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ogun, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba sókà nílé Sunday Ìgbòho lọ. Alẹ́ ọjọ́ 1 oṣù keje ọdún 2021, wọ́n mọ̀ délé Sunday Ìgbòho, wọ́n pa àwọn èèyàn kan lára àwọn tó ṣe wípé wọ́n jẹ́ mọ̀lẹ́bí, wọ́n jẹ́ ará, wọ́n jẹ́ ọ̀rẹ́ Sunday Ìgbòho, kódà wọ́n balé rẹ̀ jẹ́. Àkókò yìí, látàrí wípé wọn ò tiẹ̀ wá rí ọwọ́ tó Sunday Ìgbòho torí pé ó dàwátì fún wọn, bó ti jáde gan-an kò yé àwọn náà. Eléyìí ló mú Sunday Ìgbòho tó forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ó dé ìlú Kútọ́nù, àwọn ìjọba orílẹ̀-èdè Kútọ́nù wọ́n ráwọ́ tó Sunday Ìgbòho. Kódà kì í ṣòun nìkan ni wọ́n mú lákòókò ìgbà náà. Bó ṣe náwó gan ní Sunday Ìgbòho, bákan náà ni wọ́n mú aya rẹ̀ rọ́pò. Léyìí tó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà tí wọ́n mú Sunday Ìgbòho, wọ́n tì í mọ́ inú ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ìbéèrè tí ń kọ́kọ́ béèrè ni pé ṣé kò sí àgbékalẹ̀ òfin láwọn orílẹ̀-èdè? Ẹ já wo orílẹ̀-èdè Nàìjíríà náà. Ìjọba Nàìjíríà gbọ́dọ̀ ní ìdí tí wọ́n ṣe ní kán lọ mú Sunday Ìgbòho, àti pé káwọn agbófinró tó lè lọ túlé ènìyàn, nǹkan kan ń bẹ táwọn èèbó a máa pè ní wárántì, léyìí tí ó ró wọn lágbára láti lọ túlé ẹni tá à ń wí yìí. Ǹjẹ́ àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà tiẹ̀ gba wárántì kán tó wọlé Sunday Ìgbòho lọ?
Kútọ́nù tá à ń wí yìí, ẹ mọ̀dí ọ̀rọ̀, ṣùgbọ́n látàrí wípé wọ́n ní kẹ́ ẹ bá wọn mú ènìyàn, ẹ sì mú ẹ tì mọ́lé. Ohun tó kọ́kọ́ yani lẹ́nu ni wípé ní àjọ àwọn orílẹ̀-èdè àpapọ̀ nílẹ̀ aláwọ̀ dúdú tá a mọ̀ sí ECOWAS, Economic Community of West African States, ó fi hàn wípé ìgbésẹ̀ tí ìlú Benin gbé yìí ó lòdì sófin, torí wípé àwọn gan fúnra wọn ń bẹ lára àwọn orílẹ̀-èdè tó fọwọ́ sí òfin tó lòdì sí àgbékalẹ̀ òfin orílẹ̀-èdè àpapọ̀ ilẹ̀ aláwọ̀ dúdú léyìí tá a mọ̀ sí international law. Ìgbésẹ̀ tí wọ́n gbé yìí nípasẹ̀ wípé wọ́n mú Sunday Igboho láì gbọ́ tẹnu rẹ̀ tí wọ́n sì tì mọ́lé, ó lòdì sófin. Bẹ́ẹ̀ sì la tún rí i wípé lákòókò ìgbà tí wọ́n mú Sunday Igboho yìí, òfin ṣá sọ wípé tí wọ́n bá tiẹ̀ mú ènìyàn láàrin ọjọ́ 2, ẹ̀tọ́ wọn ni láti firú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ìlú Kútọ́nù wọ́n takú, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó ṣe wípé ìgbésẹ̀ yìí, ohun tó ti ẹ̀yìn rẹ̀ jáde ẹ mọ̀ mọ̀ nínú fọ́nrán tẹ́ wò, torí wípé wọ́n ló ń bọ̀ ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo fẹ́ yànnàná ká tó lọ wo fọ́nrán yìí òun ni pé ẹ rí wípé ọmọ ilẹ̀ Oòduà àìdéédé gbègbèsẹ̀, ọ̀nà tí wọ́n tọ̀ tó fi wá di wípé adájọ́ tó ń sìn ọjà ọmọ, ìgbésẹ̀ tí wọ́n gbé láti ìlú Ghana lórí ọ̀rọ̀ Sunday Igboho, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n kọ àpilẹ̀kọ sílé ẹjọ́ ilẹ̀ aláwọ̀ dúdú léyìí tí ń ṣe ECOWAS court lórí ọ̀rọ̀ yìí. Àbáyọrí àpilẹ̀kọ yìí àti ẹ̀sùn tí wọ́n fi kan orílẹ̀-èdè Benin Republic, òun ló wá yọrí sí rere nínú èsì tá a rí gbà láti ilé ẹjọ́ ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wà yìí, níbi tí ilé ẹjọ́ ti wá dá Sunday Igboho láre wípé wọ́n fi ẹ̀tọ́ rẹ̀ dùn látàrí wípé wọ́n náwó òfin tó, wọ́n sì mú wọ́n tì mọ́lé. Ǹjẹ́ wọ́n tiẹ̀ gbọ́ wípé bóyá Sunday Igboho bóyá ó pààyàn ni àbó dáràn lórílẹ̀‐èdè Kútọ́nù kó tó di pé wọ́n rọ́wọ́ tó? Kò sí ẹ̀sùn kankan tí wọ́n fi kan Sunday Igboho, léyìí tó túmọ̀ sí pé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìyún orílẹ̀-èdè Benin Republic àtàwọn agbófinró wọn, ó lòdì sí òfin ìfẹ̀tọ́ ọmọ ènìyàn dunni. Gẹ́gẹ́ bí àwọn ohun tí àwọn adájọ́ nílé ẹjọ́ kóòtù ilẹ̀ aláwọ̀ dúdú èyí tá a mọ̀ sí ECOWAS Court, Justice Gberibe Quattara, Justice Senge Koroma àti Justice Ricardo Claudius Mentori, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣèdájọ́ ẹjọ́ yìí nílé ẹjọ́ ECOWAS nílùú Àbújá, tí wọ́n sì yànnàná wípé àwọn ìgbésẹ̀ torílẹ̀-èdè Benin gbé lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí ó kù díẹ̀ káàtó. Látàrí eléyìí, wọ́n pa á láṣẹ fún orílẹ̀-èdè Kútọ́nù láti rí i wípé wọ́n san 20 million CFAs fún Sunday Igboho láàrin oṣù 3, kí wọ́n rí i pé àwọn sanwó yìí, kí wọ́n sì mú ìwé ẹ̀rí wá wípé àwọn ti san owó yìí o fún Sunday Igboho sílé ẹjọ́. Ǹjẹ́ orílẹ̀-èdè Benin Republic, ǹjẹ́ wọ́n lè lọ nípasẹ̀ àgbékalẹ̀ tílé ẹjọ́ wí? Ǹjẹ́ wọ́n lè tẹ̀lé òfin tílé ẹjọ́ fi lélẹ̀ yìí?
Àbí ṣáwọn ìgbésẹ̀ míì tún wà táwọn náà lè gbé láti padà lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn? Gbogbo rẹ̀ la gbọ́ nínú fọ́nrán tá a fẹ́ wò yìí. Ẹ̀yin aráalé o, mo fẹ́ kẹ́ ẹ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí wípé àwọn ọmọ Yorùbá, ìran Yorùbá, orílẹ̀-èdè Yorùbá yóò padà wàá dòmìnira. Wọ́n sọ pé pẹ̀lẹ́kùtù òun la wo àwọn àgbà, torí wípé àwọn baba ńlá wa gan jọ yé wa wípé ohun gbogbo tá a bá ṣe lẹ́sọ̀lẹ́sọ̀ ni. A rí i pé pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí, ó ti wá fojú hàn wípé ìran alálàáfíà òun nìran Yorùbá. Torí náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, ẹ̀yin nu àwọn alálẹ̀ nu, torí wípé ìgbẹ̀yìn lójú ẹ̀san ó padà wá ké. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òótọ́ padà bá a. Kí ni tó ṣẹlẹ̀ nílé ẹjọ́? Kí ni àwọn ọ̀jọ̀gbọ́n agbẹjọ́rò, kí ni wọ́n rí sọ sọ́rọ̀ yìí? Ìfẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ nígbà tẹ́ ẹ lọ wo fọ́nrán níbi táwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá tí wọ́n ti gbàlejò àwọn adájọ́, àwọn lọ́ọ̀yà Tósìn Ọ̀jọ́mọ, tó ṣe wípé àwọn ni wọ́n fáìlì case Sunday Igboho láti ìlú Ghana lọ sílé ẹjọ́ ECOWAS. Bí kú ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bẹ́, gbogbo rẹ̀ lẹ́gbọ̀ọ́nù fọ́nrán yìí. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀fà, ó di dandan kó fi àbọ̀ fẹ́lẹ́bùté. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó dìgbà míì, ó dàbọ̀.
Ṣíṣe báyìí òun náà ni à ń ṣe adébísẹ́mọ̀ṣe àgbà ọ̀lẹ, òun náà ni Yorùbá máa ń pe irú ẹ̀dá bẹ́ẹ̀. Bí a ṣe ń sọ ọ̀rọ̀ lọ́wọ́, òun náà ni bàbá wa kan náà wọlé, bàbá wa àròpọ̀ ire àyọkúrò ibi, ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ̀yin wa, àlejò wa wọn yóò máa kí wa bí a ṣe ń wọlé yìí. Ẹ bá mi gbé àlejò wa síta, lọ́ọ̀yà Tósìn Ọjà Ọmọ, ẹ káàbọ̀ sí àárín wa, sí àárín àwọ̀ ọmọ Yorùbá. Wọn fẹ́ kẹ́ tó bá mi dárúkọ yín fún àwọn ará lílẹ̀ kan sí i àti irú ọmọ ẹni tẹ́ ẹ ṣe, ibi tẹ́ ẹ ti wá, àwọn èèyàn fẹ́ mọ̀ yín. Ẹ ṣe púpọ̀.
Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lẹ́yìn odi. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Barrister Tósìn Ọjà Ọmọ, ọmọ bíbí ìlú Èkìtì ni mí, but nípa case, because mo jẹ́ agbẹjọ́rò ní ìlú Nàìjíríà àti ìlú Ghana. So ìlú Ghana láti file case against Benin Republic. So mo tún lè sọ pé okay, mo ń ṣiṣẹ́ ní Ghana, mo dẹ̀ ń ṣiṣẹ́ náà ní Nàìjíríà. So nǹkan tí màá sọ báyìí nípa ara mi nìyẹn.
Ẹ ṣeun gan ni. Ó náà ni ẹ ti gbọ́ yìí, wọ́n jẹ́ ọmọ bíi ìlú Èkìtì kété. Ọgbọ́n kí la ó ti ṣe yìí sí o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété. Gbogbo àwọn ọmọ Èkìtì ni wọ́n jẹ́ aláàánú. Ẹgbẹ́ yín Èkìtì tó wà bí, mo kí yín pé ẹ ṣé gan ni, ẹ kú ìjàngbara eléyìí tí ẹ ń jà fún. A sì fi àsìkò yìí náà a fi kí màmá wa Janet Fasaki náà pé a kí àwọn náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú yín. Olódùmarè yóò wà pẹ̀lú yín. Ìbéèrè mi àkọ́kọ́ ó náà mo fẹ́ bí léèrè wípé ìgbésẹ̀ àti ìdájọ́ ilé ẹjọ́, báwo gan lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lójú yín?
Well, ìdájọ́ tí ilé ẹjọ́ náà dá lórí ọ̀rọ̀ yìí, ó kàn tó wá mú, ó wá jẹ́ kí ọ̀rọ̀ tá a sọ láti bẹ̀rẹ̀ fẹsẹ̀ múlẹ̀ ni pé ìgbà tó lóye wọlé sílùú Benin, kó o tó ṣẹ̀dé múyàn kó tó lọ tì í mọ́lé, ibùdó àwọn kan, àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ pé ẹ pé olóyè pé ṣebí àwọn Benin ni ò jẹ́ kán gbé olóyè lọ Nàìjíríà, kìnnìkan kìnnìkan. Òfin òun ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹni ìka tó bá ṣẹ̀ lọ́wọ́, ìka tó bá ṣẹ̀ níjọba máa ń gé. Ẹni tí ò bá ṣẹ̀, o ò lè gbé kó tì má tìmọ́lé. Àtìmọ́lé òun ṣe òtẹ́ẹ̀. So ìgbà tó lóye wọlé sí Benin, tẹ́ ẹ rí i pé èèyàn tó wà, èèyàn tó sẹ́ pé tán ní wọ́n tán pààyàn sílẹ̀, tó ń sá sálà fún ẹ̀mí ẹ̀, ẹ tún gbé ẹ̀yin náà tọ ẹ̀yin tó yẹ pé kẹ́ ẹ jẹ́ bí aláàánú, ẹgbẹ́ ẹnu ẹ lọ tìmọ́lé, ẹlẹ́ràn yàn lọ́wọ́. So kò sílé mọ́ tó lè fi hàn sínú Benin àfinú ẹ̀wọ̀n. So nǹkan tí ìjọba, tí ilé ẹjọ́ sọ náà ni pé yes, ìgbà tí gbogbo ìjọba ló lágbára pé ẹ jẹ́ ká tí tó bá suspect pé bí èèyàn ṣe nǹkan, ó ṣe àṣemáṣe, ìjọba lè suspect ẹ wọ́n pé wọ́n mú ẹ kán á pè fún investigation, arrest for you to be investigated. But tó bá ti wá di pé ìgbà tó yẹ kẹ́ ẹ lò àti àkókò wà tí wọ́n ń kọjá tí ẹ̀rọ rọ̀ sọ tẹ̀lé wá mọ ètò ẹ̀ tí wọ́n ń tẹ ẹnìyẹn mọ́lé, ilé ẹjọ́ sọ pé kò pé ìyẹn náà, ìyẹn gangan ni pé wọ́n ti tàpá sí òfin tó sọ pé wọ́n lè múyàn kan investigate ẹ̀.
Ẹ ṣé púpọ̀. Àmọ́ ní abẹ́ òfin, ǹjẹ́ òfin fi gbèdéke ìgbà tí wọ́n lè mú yàn, tí wọ́n lè investigate ẹ̀ kalẹ̀? Ṣé ní abẹ́ òfin, ǹjẹ́ irú àkókò àti ìgbà bẹ́ẹ̀ wà?
Òfin àṣẹ pé kán pé tán bá sọ pé tán bá suspect pé èèyàn bóyá ẹni o ẹ suspect pé ó ṣe àṣemáṣe lábẹ́ òfin, ẹ dẹ̀ fẹ́ investigate ẹ̀. Yes, ordinarily under international law, under the African Charter, it is within 48 hours ẹ lè mú ẹni náà, kẹ́ gbé díẹ̀, kẹ́ fi díẹ̀ jòkó, kẹ́ bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ ti di pé after ìgbà yẹn, tó bá ti wá rí pé ẹni ò ṣe nǹkan o, nínú pé wíyá kẹ́ ní kó máa lọ o, àbí kẹ́ gbé lọ sílé ẹjọ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ sọ pé ẹ o, àwa ẹni àròpọ̀ ó ṣẹ̀, ẹ wá lọ sílé ẹjọ́, wá lọ. So bíi pé ẹ lọ tán ilé ẹjọ́ pé kẹ́ ẹni o, ẹ rò pé ó ṣẹ̀, so ẹ bá wa tì í mọ́lé, torí ẹ mọ̀ pé ẹ lè ti ọlọ́pàá ní lábẹ́ òfin, àwọn agbófinró ò lè tìyàn mọ́lé kọjá àkókò kan wọ́n tó gbé ẹni náà lọ sílé ẹjọ́. So láti lè káwọn lè gbé ẹni náà pamọ́ sí, ẹ wá lọ bá ilé ẹjọ́, ẹ wá lọ parọ́ fún wọn pé ẹni nǹkan báyìí báyìí ló ṣe o, ẹ bá gbé sí àtìmọ́lé. So lábẹ́ òfin, èèyàn wọn normally èèyàn you can be èèyàn wọ́n lè arrest èèyàn for the purpose of investigation, but there is a limit to arrest and investigation. Tó bá ti nǹkan tí nínú case olóyè, nǹkan tí ilé ẹjọ́ ECOWAS sọ ni pé yes, at the point ọkọ̀ pé olóyè tó wọ́n ti arrest ẹ̀ yẹn, arrest náà at that time ó lè jẹ́, ó lè wà legitimate, but ìgbà tó wá ti wá ń kọjá pé ẹ ti wá ó ti wá ẹ ti wá ẹ wá bẹ̀rẹ̀ sí tìmọ́lé lọ, ẹ ń tìmọ́lé lọ, ẹ ń renew àtìmọ́lé ẹ̀, ìyẹn ti kó ó ti ó sọ pé ó rìn pé àti arrest láti bẹ̀rẹ̀ títí pé ẹ ṣe wá ń tìmọ́lé yẹn, gbogbo ẹ ti di illegal arrest. Ẹ lè bẹ̀rẹ̀ dáadáa kẹ́ wá parí ẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tí ò dáa.
Ìyẹn ni wípé Benin wọ́n bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n wọ́n parí ẹ̀ pẹ̀lú àìdáa. Ẹ ṣé púpọ̀, lọ́ọ̀yà wa. Ìbéèrè mi tí màá tún bí yín òun náà ni wípé ẹjọ́ yìí wọ́n ti dá, inú gbogbo wa sì dùn, inú gbogbo ọmọ Yorùbá dùn. Ǹjẹ́ gẹ́gẹ́ bí amòfin, ṣé àwọn tí wọ́n dá lẹ́bi yìí pẹ̀lú ẹ̀sùn, pẹ̀lú gbèdéke ọjọ́ tí wọ́n fún wọn, ǹjẹ́ wọ́n lè tẹ̀lé òfin àti ìlànà lójú tí? Ǹjẹ́ wọ́n lè tẹ̀lé òfin àti ìlànà tí ọjọ́ tí gbèdéke ọjọ́ tí ilé ẹjọ́ sọ wípé gbèdéke àti ọjọ́ báyìí lẹ gbọ́dọ̀ fi sanwó yìí, tẹ́ ẹ sì gbọ́dọ̀ mú ẹ̀rí pé ẹ sanwó wá, ǹjẹ́ ó ṣeéṣe kí wọ́n tẹ̀lé, àbí àwọn náà ní àǹfààní àti tó sọ pé bóyá kí wọ́n sọ pé wọ́n pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bí?
Ilé ẹjọ́ ECOWAS ò ṣe international court. Òun wọn appeal judgement yẹn.
Ah, ok. Àwọn èèyàn fẹ́ mọ̀.
Even though ó lè sọ pé àbúrò pé ògbọ́n pa eléyìí, wọ́n gbọ́n pa ẹ̀. So eléyìí, ilé ẹjọ́ kò dàbí Nàìjíríà tó wà bẹ̀rẹ̀ pé national court tó wà bẹ̀rẹ̀ pé high court, court of appeal, as we know, ilé ẹjọ́ they do on panel tó bá ti dey take decision on that decision of the court. So kò sí ohun tó jẹ́ appeal ní ilé ẹjọ́ ECOWAS international court.
ECOWAS.
Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kí n tó béèrè ìbéèrè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ń ṣe jẹ́ amòfin tó rínú tó lóde káàkiri, sọ pé international lawyer, ká wá sọ wípé àwọn tí wọ́n dá lẹ́bi yìí, wọ́n á wá tẹ̀lé òfin àti ìlànà tí ilé ẹjọ́ fi sílẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tí ilé ẹjọ́ lè gbé, àbí tí ẹ̀yin tí ẹ fi ẹjọ́ sùn tẹ́ ẹ jàre, kí ni ìgbésẹ̀ tẹ́ lè gbé?
Tẹ bá rí very soon, a máa very soon a máa share judgement tí ilé ẹjọ́, the certified copy, bí gbogbo content judgement yẹn. Ilé ẹjọ́ sọ pé tó bá pé lẹ́yìn oṣù 3 kí Republic of Benin tó wá padà wá sọ fún comply pẹ̀lú order yẹn, which means at that point the court yẹn tún ní agbára láti make further orders. Wọn náà sọ pé okay, ẹ comply within 3 months, pé wọ́n fún yín lóṣù 3 kẹ́ ẹ fi wá bá wọn sọ pé o ẹ ti ṣe nǹkan tẹ́ni tó ní kọ́ ṣe, which means táwọn bá ṣe, ìgbésẹ̀ míì wà tí ilé ẹjọ́ náà sì lè gbé. So, but èmi believe pé Benin máa ṣe, wọ́n máa ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ẹ ṣe púpọ̀. Báwo, nígbà tí ẹ gbọ́ wípé wọ́n dá ẹjọ́ tí ẹ gbé kalẹ̀, wọ́n dá ẹjọ́ yẹn láre, báwo ni ìdùnnú, báwo ni ọkàn yín ṣe rí? Kí ni tó kọ́ wá sẹ́mi yín? Torí nǹkan, torí tíyẹn bá, ẹ̀yin lọ́ọ̀yà, tí ẹ bá lọ ilé ẹjọ́, tẹ́ ẹ bá nǹkan kan kọ́kọ́ mọ wá sẹ́mi èèyàn. Mo ń gbọ́ yín sà. Ẹ ló ṣe wà pẹ̀lú mi sà.
Mo ẹ mi gbọ́ nǹkan tẹ́ sọ nígbà yẹn, bí àìlè tún sọ kí n lè.
Ìbéèrè mi ni pé nígbà tí wọ́n dá ẹjọ́ ọ̀hún, tí ẹ gbọ́ pé ẹjọ́ yìí wọ́n dá o, kí ni nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ wá sẹ́mi yín? Ṣé ń gbọ́ mi sà?
Mo ẹ̀ gbọ́ yín sì ni mi gbọ́ lẹ́ẹ̀kan, ẹ lè tún sọ again kí n lè gbọ́.
Yà ní tí mo sọ ni pé nígbà tí wọ́n
Wípé ó fẹ́ yí ẹ lára bóyá kọjá àwọn ìgbésẹ̀.
Comply within 3 months. Wọ́n gbọ́n pa ẹ̀. So eléyìí, ilé ẹjọ́ kò dàbí Nàìjíríà tó wà bẹ́ẹ̀ pé national court tó wà bẹ́ẹ̀ pé high court, court of appeal, we know ilé ẹjọ́ ti dún.
Kọ́ wá sẹ́mi yín.
Ẹ wẹ́ eléyìí òyìnbó ni màá fi sọ bí adájọ́ náà ṣe ka, because èdè Portuguese, adájọ́ ẹ̀ Portuguese ló fi ka, wọ́n fi ka ẹ̀jẹ̀ judgement. So bẹ́ẹ̀ ni bọ́dẹ̀ èmi wá àwọn àtọ̀ èmi fi translation gbọ́ ní English.
Ìgbẹ́jọ́.
So bí wọ́n yẹn bọ́dẹ̀ yẹn kà tí mo gbọ́ ìparí tó dẹ̀ sọ èyí báyìí tó yẹ pé èyí báyìí ló àwọ̀dò, òun rí i pé wọ́n ti fẹsẹ̀ ta ẹ̀ pé wọ́n pé Benin ṣẹ̀. So gbà tó parí ọ̀rọ̀, nǹkan tó wá sọ́kàn mi ni pé justice has been done, because nǹkan táwọn à ń fight fún láti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan-an ni. Tí mo fẹ́ mọ̀ náà ni pé ọkàn yín kún fún ayọ̀ àti ìdùnnú wípé ẹ bẹ̀rẹ̀, ẹ sì ṣe àṣeyọrí, torí gbogbo eléyìí náà yóò tún jẹ́ ohun tí ó tún fi kún ohun tẹ́ ẹ ti gbé dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ṣe agbẹjọ́rò. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àgbáyé ni ò mọ̀ yín, ṣùgbọ́n báyìí títí kanra Haúsá gan tó ní lọ́ọ̀yà Tósìn Òjó ọmọ, àwọn Haúsá gan ti mọ̀ yín báyìí, níbi tí Ọlọ́run, mo sọ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run yóò tún mú orúkọ yín ga ju bí ẹ ṣe lérò lágbára Ọlọ́run. Ibi gíga báyìí, òun náà ni ààyè yín yóò dé ní agbára Ọlọ́run. Ẹ ga, ẹ ga ní agbára Elédùmarè. Ẹ jẹ́ kí n dá ìbéèrè mi padà sí ọ̀dọ̀ Dr. Sabi, bóyá àwọn náà ní ìbéèrè méjì àbí mẹ́ta tí wọ́n yóò bí. Ẹ̀yin wá tí ẹ wà nílé pẹ̀lú wa, a kí yín pé a jọ ń ṣe ètò yìí nítorí pé ètò wa ni. A fẹ́ kẹ́ mọ̀ pé ìran Yorùbá, àwọn ò ní ṣe nǹkan ká ṣe láṣetì. Ẹ rí i pé ẹjọ́ kìíní wọ́n dá wa láre, ẹjọ́ kejì wọ́n dá wa láre. Dájúdájú eléyìí fi àpẹẹrẹ hàn pé ohun tá à ń jà fún, ohun tó ṣe pàtàkì, ohun tí Elédùmarè gan fún ara rẹ̀ gan ti lọ́wọ́ sí ni, ṣùgbọ́n àkókò àti ìgbà tá a gbà á, Elédùmarè bá wa fi pamọ́, tí mo sọ pé láìpẹ́ láì jìnnà yóò padà wá jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a mọ̀ sí living testimony yìí, òun náà ni yóò jẹ́ kí ọkàn wa tún lè rọ̀ mọ́ n tá à ń ṣe, wípé lóòótọ́ lóòótọ́ n tá à ń ṣe o, ojú ọ̀nà la wà. Látàrí ìdí èyí, ìwọ tó o bá ti darapọ̀ mọ́ wa, àǹfààní rèé láti wá darapọ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá yìí, kí gbogbo wa ká jọ gbà á, ká sì lè jọ ṣe àṣeyọrí lápapọ̀. Ẹ ṣé gan ni lọ́ọ̀yà wa. Ẹ jẹ́ kí n dá padà sọ́dọ̀ Dr. Sabi.
Ah, mo kí yín bàbá Ọmọborí Owó, mo dẹ̀ kí lọ́ọ̀yà wa náà, mo kí àlejò wa, mo kí gbogbo ilé.
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ẹbí wa tí ẹ wà nílé, mo kẹ́yìn ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Now, ibi tẹ́mi ti fẹ́ bẹ̀rẹ̀ ni wípé wọ́n ní tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmólú. Tó bá jẹ́ bí òwe ni, ẹ ṣàforíjì fún mi, ṣé mo pa dáadáa? Mr. Fatai, ṣé mo pa òwe yẹn dáadáa?
Sọ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èmi kọ́ o.
Now, lórí ìrìn àjò yìí gangan, gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá, especially ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan tó máa ń sọ wípé kí lẹ ṣe gangan, kí lẹ ń ṣe, tó máa ń sọ pé à ń ṣe iṣẹ́, a máa ń sọ nǹkan kan wípé téèyàn bá fẹ́ kọ́ ilé, ilé ò ṣeé kọ́ lójúmọ́ kan náà. Kò sí bó ṣe lè sọ pé olówó tó bí ó bá tiẹ̀ fẹ́ kọ́ wípé ó fẹ́ yí ẹ lára, bóyá bíi 3 months or a month, kò ń ṣọjọ́ kan náà. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò wa yìí náà ló ṣe jẹ́, but lójú àwọn ẹlòmíì, bí ìgbà tó jẹ́ wípé èèyàn kan pè, wọ́n pè wá síbì kan, tàbájọ tàbí bàbá Akíntóyè tàbí ṣe Sunday Igboho, wọ́n sign nǹkan kan fún wa wípé tá a bá ti gba kinní yìí o, ẹ pa mí ni o, tẹ́ ẹ bá ti gba kinní yẹn, lọ tẹ̀ mí sínú omi ni o. Ọ̀bọ ńlágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ kán mọ̀ ẹ́ pọ̀bọ ńlágùn ara wípé iṣẹ́ ń lọ náà, òun náà la rí yìí. Ẹlòmíì kàn gbọ́ breaking news yẹn bóyá 3 days ago wípé ah, ṣe Sunday Igboho wọ́n ṣe kinní kan wọ́n dẹ̀, báwo ló ṣe jẹ́, àwọn wo ló ń ṣe é, ibo ló ti bẹ̀rẹ̀? Kódà gan pàápàá gan, mo díẹ̀ péré ṣe ni mo mọ̀ ń bẹ̀. Bàbá wa lọ́ọ̀yà yìí, kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́run bá wa gbé wọn sókè ju bọ́n ṣe lérò lọ.
Èmi máa ń gba àdúrà kan lẹ́yìn nígbà tí n bá rí táwọn èèyàn wa máa ń sáré káàkiri, tán kàn ń ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ó máa ń yà wá lẹ́nu nígbà míì, but máa ń sọ pé kọ́lọ́run ṣàgbógo fún ọ̀lẹ wa. So ìná jẹ́ ijọ́ kan tí inú mi dùn púpọ̀ nítorí pé ó come at a very, I mean, ó wá ní àsìkò tó ṣe gbòógì tí mo béèrè àpẹẹrẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, torí pé òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Oríṣiríṣi la dẹ̀ ń rí nínú ìjàngbara yìí, oríṣiríṣi èèyàn ni wá, but ṣe rí gbogbo yẹn kò really matter. Èyí tó ṣe pàtàkì ní àṣeyọrí, whatever we are. So mo wá fi àná yẹn, mo fi sọ Ọlọ́run pé àwọn èèyàn kan náà máa wà táwa mọ̀ àbí tá àti ẹ̀ mọ̀ tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, kí Olúwa kó má ṣaláì fi àṣeyọrí kó fi bá mi gbé oríyìn fún wọn, kó tún fi bá mi encourage wọn. Àná is a very good encouragement. Ìrìn àjò kínní yìí, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister Ọjà Ọmọ fúnra wọn. Barrister Ọjà Ọmọ, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ máa tún mention alàgbà tó wà ní Ghana, Quadri Hamzat. Ẹ rí i pé wọ́n ti lọ sórí show ẹ̀, wọ́n ti ṣe show kan rí. Wọ́n ṣáà ń jà fita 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 wípé àà, nǹkan tí ò tọ́ ni kinní yìí. Àwa ń gbé àwọn èrò kan torí kóòtù kan wà níbì kan tí kìí ṣe ECOWAS. À ń wò pé okay, ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ international. A dẹ̀ ní case ní Benin. Fálọlá, Barrister Fálọlá, tí Heritage tó ń introduce sí nígbà yẹn, tó ń ṣe a lot of work ní Benin, wọ́n ń ṣe tiwọn. Tó gbogbo wa wá ń forí kò yí pé mi ò rántí court yẹn, but Barrister Ọjàmọ́ lè mọ court yẹn, but there's another international court, mi ò mọ̀ bóyá OAU court ni. À ń rò lọ́wọ́. Barrister Ọjàmọ́, wọ́n ń ṣáà ń jà fita bí agbẹjọ́rò. Mo ṣe tún rí i pé wọ́n lọ sórí Quadri Hamzat, wọ́n ṣáà ń sọ̀rọ̀ yẹn pé àníṣe ayé ò tí ì bàjẹ́ tó báyìí, torí èròǹgbà tí ọkàn wa, that's why I will mention him. Èròǹgbà ọkàn tiwa ni pé ECOWAS báwo, ta lè ṣinṣin máa gbè bí kì í ṣe elégbò? I think this other court is somewhere in East Africa, bóyá OAU ló ní or whatever. Ìyẹn làwa ń rò.
African court. African court.
Àwa ń rò yẹn lọ́wọ́ because a mọ̀ pé international ni.
A dẹ̀ lè lọ sí ICC àbí nǹkan kan. So wọ́n lè kàn ṣe within African region àbí ẹni tá a lè mú, Ọlọ́run là ń fà á lé lọ́wọ́. Even though Benin wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bí barrister wa ṣe sọ, òfin ni òfin máa máa jẹ́. Èèyàn gbá mi létí lọ́nà ẹ̀tọ́, ó wá ní kí n pẹ̀lẹ́. Mo lè pẹ̀lẹ́, but tí n bá ní kó lọ ra rub fún mi kí n fi pa ibi tó ti gbá mi lójú náà, ó sí tó bad. Kan tó ń pè lófin nìyẹn, because n táwọn èèyàn míì sọ ni pé ẹ ṣèbí Benin ti ní kẹ́ pẹ̀lẹ́. Ojú àpá ò dàbí ojú ara ẹran. Ẹni tí àwọn ọmọ ẹ ò rí, tó jókòó síbì kan fún iye ìgbà kan tí ì ṣe ibi tó rọrùn nínú àhámọ́ àti oríṣiríṣiríṣiríṣi nǹkan tó ti lọ, ẹ a kàn lè fojú wo bẹ́ẹ̀ pé ìyẹn náà dẹ̀ ni. Tẹ bá wo judgement yẹn, àwọn lọ́ọ̀yà barrister wọn mọ̀, mò ń bọ̀ lórí ìyẹn, wọn bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn bọ̀, kí n má divert, ibẹ̀ làwa ń wò. So mo wá pe Oríyọmí, Mr. Quadri Hamzat, pé ẹ fún mi ní nọ́mbà lọ́ọ̀yà yìí. Mo wá bá Barrister Ọjà Ọmọ sọ̀rọ̀ pé ẹ ń sọ̀rọ̀ ECOWAS, èmi àtàwọn ẹgbẹ́ akẹgbẹ́ mi tá wà, including Barrister Adé Ọmọjọlá, ẹ rí i pé àbúrò mi dáadáa tá a máa ń ṣiṣẹ́ dáadáa pọ̀ ni. A jọ lọ sí, a jọ gbé àwọn Buhari nínú ẹgbẹ́ kan tí à ń pè ní Yorùbá Strategy Alliance, ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n. Àwa la kọ constitution fúnlẹ̀ Yorùbá. Ẹ rí i pé a lọ sí ICC, so a dẹ̀ tún ní àwọn iṣẹ́ míì náà tí kò hàn síta. So bá a ṣe ń ṣe nìyẹn. So a ti máa ń sọ̀rọ̀ yẹn but Barrister Ọmọjọlá àti èmi àtàwọn kan náà sọ wípé, ah, ECOWAS, Nàìjíríà ló kọ́ kóòtù fún wọn, Nàìjíríà náà máa gbé. But Barrister Tósìn Ọjà Ọmọ ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Not only us, tí wọ́n bá ń translate ọ̀rọ̀ yìí, toró ní meaning in international, tó bá ń translate ọ̀rọ̀ yìí, the ECOWAS society kan bá wa dúpẹ́ lọ́wọ́ Barrister Tósìn Ọjà Ọmọ. He is the one to convince wa pé no, we can get a judgment. Wọ́n dẹ̀ fi antecedent court yẹn hàn wá pé ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú báyìí, ẹ wo bí ECOWAS ṣe dájọ́ yìí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú báyìí, ẹ wo bí ECOWAS ṣe dájọ́ yìí. Ah, ó jọ ọmọ tí olóyè Ìgbòho, ECOWAS ò lè tọ́ wípé Nàìjíríà ló ń sponsor àwọn. Wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn o, àwọn náà ṣàjẹ́ ká believe nínú ẹ̀. Àwa sọ pé ok, ẹni mà ti lọ ní kinní kan náà ló máa ṣe, ẹ ready láti ṣiṣẹ́ fún wa? Wọn ló yá. Wọn ní okay, àwa náà láwọn lọ́ọ̀yà tiwa o, ṣùgbọ́n wọn fi gbogbo taratara believe, àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn, báwo Barrister Ọmọjọlá, Amẹ́ríkà náà ti ń operate, but ó ní bọ́n ṣe lè support as counsel, gbogbo kinní yẹn ṣá láàrin wọn nìyẹn. Bẹ́ẹ̀ náà màmá wa Janet Fáṣákín, àwọn náà. So a ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ok, ní bẹ̀rẹ̀ wípé, well, ẹ̀yin lẹ́lẹ́ believe nínú ECOWAS, ọ̀tọ̀ níbi tá a fẹ́ lọ, so can you lead us? Àkọ́kọ́ ni pé Barrister ọmọ Ọjà Ọmọ, èló lowó yín? Ó ní, "No, no, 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 I'm not doing this for money. I have to say this in public." Ẹni tí dáadáa bá tọ́ sí, tí oríyìn bá tọ́ sí, kéèyàn sọ, nítorí pé we're not doing it just to praise him. Ọdẹ tó pẹran tó ṣètùtù torí ọjọ́ míì ni. Àárí àwọn akẹgbẹ́ wọn tó máa fi tí wọ́n máa kọ́ ẹ̀kọ́ ní báyìí. Orí ọ̀pọ̀lọpọ̀ náà ló ní àǹfààní nǹkan táwọn ṣe, but wọn ò ní ṣe for whatever reason tó tán wò pé ibi tí personal interest àwọn align àbí táwọn ti lè gain yẹn. So many risk ló wà fún bàbá yìí náà. So ẹ ní gbowó kẹ, kò sí wàhálà. Wọ́n ní but Ghana làwọn wà, owó plane, owó court, owó kinní kan. So ibẹ̀ ni mo ti máa tún dúpẹ́ fún àwọn Ìgbòho Legal Action Committee. So a pe olóyè, olóyè ní àwọn fa ẹjọ́ yẹn lé Legal Action Committee yẹn lọ́wọ́, àwọn lọ́ọ̀yà wa náà ń guide wa. So ibẹ̀ ni Barrister Ọmọjọlá, Barrister Fáṣákin, gbogbo wọn apẹ́ra wa sí méjì pé gbogbo ohun tó bá jọ mọ́ ọ̀rọ̀ ìgbẹ́jọ́, ẹ̀yin lẹ mọ̀ nípa ẹ̀, but àwa tó kù, gbogbo nǹkan tó bá jọ mọ́ ìṣúná owó nídìí ẹ̀, à máa ràn yín lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ gbà gan ni Barrister Ọjà Ọmọ máa ti ná owó wọn. Àní kinní kan ṣẹlẹ̀, àwọn ti ṣe kan àá dẹ̀ try nínú ẹgbẹ́ yẹn láti dá padà fún wọn. Mo ní láti ka orúkọ àwọn tán wà níbẹ̀ nítorí kéèyàn lè dúpẹ́. Nítòótọ́, Dr. Zabi ń sọ pé àwọn kan wọ́n ti lọ bọ̀, síbẹ̀síbẹ̀ àjọ bẹ̀rẹ̀ ni. Eléyìí náà kò jẹ́ bí ẹ̀kọ́ ìrìn àjò wa yí pé tá a bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká rọ́jú, ká dúró díẹ̀. Bọ̀ síbẹ̀síbẹ̀, a ní sọ yípa àwọn kankan ti lọ. Bá a ṣe bẹ̀rẹ̀ lèmi ṣe máa ka orúkọ yẹn. So nínú àwọn ẹgbẹ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Dr. Zabi, ara wa ni wọ́n, Dr. Deborah Balogun tí wọ́n jẹ́ chairman, tó jẹ́ president Ìgbéga Ọmọ Oòduà, Dr. Kọ́lá Ilésanmí tí wọ́n jẹ́ financial director fún YSDM. A ọ̀rọ̀ pé ó dé ọ́fíìsì Màlàmí, kò dé ọ́fíìsì Màlàmí, tó rá lórúkọ yẹn, Abubakar kìnnì kan kìnnì kan, wáì tí Nàìjíríà kọ́ la pè lẹ́jọ́ náà. So iṣẹ́ yẹn, lára àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ ló máa jẹ́, but gbogbo ohun tójú wọn ti rí yẹn náà wá ní àwọn akúkú translate ẹ̀ fúnra wọn, káwọn má dúró pé àwọn tí bá yín translate ẹ̀ lọ sáàfù Benin. Iṣẹ́ yẹn ṣáà pọ̀ ṣá, kì má àwọn nǹkan míì wà tí mi ò lè sọ, but mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn for making us believe. Mo rò pé ECOWAS gan tó bá ń gbọ́ mi àti Africa, Barrister Ọjọ́ Ọmọ jẹ́ ká believe pé a lè rí judgement irú eléyìí ní Africa. Even though we are fighting Benin, a mọ̀ pé extension we are fighting Nigeria, because ká dé mọ́bẹ̀, èèyàn máa ń torí pé òun ń tijú èèyàn kan kókó rẹ̀ sí yọ́yọ́. Èmi rò pé ara nǹkan tó ṣẹlẹ̀ ní Benin nìyẹn, but mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ jẹ́ kí n dúró báyìí ná. So bí ìrìn àjò yẹn ṣe dé nìyẹn. The rest is history and we thank God today. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, bàbá alágbàlá. Oh my God, Barrister Ọjà Ọmọ, I'm pretty sure wípé àwọn nǹkan tí bàbá alágbàlá sọ gan, ó possible kẹ́yìn gan ti gbàgbé díẹ̀ díẹ̀, because mo rántí pé ń ṣe náà tó lẹ́sẹ̀ ṣe. Ṣé mo ṣóòótọ́ ni, sà?
Òótọ́ ni, because memory mi gan ti wà refreshed after
Èmi gan tí mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ lọ, torí pé gbogbo meeting yẹn náà, òun náà la máa ń pé jù ẹ ti ẹ wò. Ṣé mo pé kó tó di pé mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni mo ti kọ́kọ́ ní etí tó gbọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá wa tẹ like nínú ilé, tẹ́ ń bá wa fi comment sílẹ̀, ẹ bá wa kí ẹ barrister wa gan. Ṣé mo kó tó di pé mo pe bàbá alágbàlá, mo ní ẹ bá wa ṣàdúrà fún àwọn people yìí, torí wípé kí ni nǹkan tí àwa rí ẹ̀yin ò rí, nǹkan tí ẹ̀yin rí àwa ò rí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń lò nínú ọ̀rọ̀ mi. Àwa mọ ìṣọ́ ó tó gbà kan gan, pàápàá gan ìrẹ̀wẹ̀sì tí ń bá wa pẹ̀lú gbogbo nǹkan tí bàbá alágbàlá tán sọ yẹn. Tó bá di lẹ́yìn tán bá pè ẹ, àwọn kan ti yọwọ́ o, wọ́n ti yọwọ́ làbújá, ẹ̀rù gan ń bà wá wípé àwọn people ìtorí Ọlọ́run gbọ́n wọ́n fi wá lọ́kàn balẹ̀ wípé ẹ má rò ó bẹ́ẹ̀, ẹ̀yin ẹ fi gbogbo kíní ẹ fi lọ́lọ́run lọ́wọ́, kẹ́ tó wá fà á lé àwọn náà lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́jọ́ títí òní wípé ìbẹ̀rù wa, ìjáyà wa, ẹkún wa, Ọlọ́run bá wa sọ di ẹ̀rín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀rín náà ló máa gbẹ̀yìn ẹ̀ délẹ̀délẹ̀ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Now, bóyá fún àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe àfikún bẹ̀ yẹn, ẹ barrister, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣé gan ni, God bless you.
Ẹ ṣe. Ẹ mo kàn fẹ́ tún nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ilé ẹjọ́ ECOWAS tá à ń sọ yìí, inú Nàìjíríà bẹ́ẹ̀ náà ló wà, ṣùgbọ́n àwọn adájọ́ tó wà ní ẹ tẹ́ wá rántí ìgbà kankan tí ẹ pé a rí program kan ẹ ní report kan online pé case Ìgbòho sí ní ECOWAS court. Case ta file, wọ́n ní wọ́n wá lọ sí gbé sínú news pé kò sí case Ìgbòho ní ECOWAS court, tó tí gbogbo wa embarrassed, but well, today the whole world have seen pé case Ìgbòho lọ sí ECOWAS court and decision has been taken. Also, ó ní there is also another news tó yẹ pé it's a recent one on the same judgment. Mo ẹ̀ rí láìpẹ́ ni ECOWAS court báyìí sọ̀rọ̀, wọ́n ti serve Benin ní judgment yẹn, wọ́n ti serve wọn ní copy of the judgment. So 3 months bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ sí count nsìn.
Fantastic news.
They've served them, wọ́n ti serve Benin for them to now start counting the 3 months tán fún wọn. So nǹkan tí mo kọ̀ rí ni pé Nǹkan tí wọ́n bá believe nínú ẹ̀ láyé, kí wọ́n follow ẹ̀. The antecedent of the court ó show pé ECOWAS court is not for anybody because they deal with countries, so they don't see. Ó dàbí one of the things tí alájọ yẹn sọ lánàá, ìgbà tí registrar court tó sọ pé Republic of Benin, ó ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní it is State of Benin. Ó ní because wọ́n jẹ́jọ́ wájú ilé ẹjọ́ yẹn ni. Ó ní wọ́n ṣe republic níwájú ilé ẹjọ́ yẹn. So, and at the end of the day, we've seen what has happened. They've said they analyse the law the way the law should be, and they've said clearly pé nǹkan tí Benin ṣe ò dáa. Of course, tí Benin bá ṣe nǹkan tó dáa, wọ́n á sọ pé ó dáa. So owó àwọn, mo tún fẹ́ sọ pé ó tún yìí ní owó tí Benin sì máa san o, ṣùgbọ́n kì í ṣe fún àwa. Wọ́n máa san owó pé wọ́n lù sí ẹjọ́ yìí. Yes, ó wà ní judgement náà. Benin sì máa san gbèsè pé wọ́n lose. So it's a lesson for everybody.
Ẹ ṣé gan ni.
So
Mo fẹ́ béèrè nǹkan kan because àwọn kan wà tó jẹ́ wípé àjọ jẹ́ ọmọ Yorùbá náà ni, bọ́n wá rí wípé bí ìgbà tó jẹ́ wípé ṣé nǹkan tí a ṣe dáa, ṣebí wọ́n ní kí ìjọba Nàìjíríà kán fún ìjọba kán fún Chief Sunday Igboho, kán fún wọn lówó gbà má bínú. Ìjọba Nàìjíríà ò fún wọn náà, and Chief Sunday Igboho dẹ̀ bọ́ síta ìgbà tán kúrò ní Kútọ́nù, wọ́n ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ìjọba Benin. Ṣó tún wá dáa? Ṣé kò ń ṣe pábòsí la ṣe? Ó dà pé ẹ ti sọ díẹ̀ ńbẹ̀, màá fẹ́ kẹ́ bá wa nǹkan tó fi sọ so that kó lè káwọn ẹlòmí, gbogbo àwọn tó ń rò bẹ́ẹ̀ yẹn, kọ́kàn wọn kó lè clear wípé no, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ àbò ọ́ àfi bí sólóore. Èmi ti dáhùn nǹkan yẹn bíi méjì léni pẹ̀lú àwọn kan àti àwọn ẹlẹgbẹ́ mi kan àtijọ́ sọ ọ̀rọ̀ yẹn, but màá fẹ́ jẹ́ because àwọn ẹlòmíín náà lè máa ronú bẹ́ẹ̀ náà wípé ẹ dẹ̀ wá wo nǹkan táwọn ọmọ Yorùbá ṣiṣẹ́ mọ́ ẹ pọ̀ ń pẹ̀dá lé wa lórí. Àwọn ọmọ Yorùbá yìí, wọn ò ṣe é fẹ́jú fún àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá yìí náà ni, but Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìgbà tó jẹ́ pé Ọlọ́run ò ṣe mistake kó tó dá wa sílẹ̀ Yorùbá, kí lẹ lè bá wa rí sọ sísà?
Well, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé as law and moral is not, they are not the same thing. Wọ́n máa ń ní ó lọ́rọ̀ kan tó máa ń sọ, wọ́n ní ẹni tí mọ́tò bá kọlù kọ́ ló máa ń mú nọ́mbà. Ẹni ó dẹ̀ tó wọ́n ní ẹni orí yọ ó dilé. Ẹni tó lọ sí tó lọ bìkan tó yẹ pé ìrìn àjò tó lọ, ìrìn ọjọ́ kan ló fẹ́ lò ń bẹ̀, tó wá di pé ó lo tó wá lo ẹ tó wá ti wá ń di ìrìnàjò tó ń di ọdún kan tó lọ, ẹ bá tiẹ̀ ọdún kan tá à ń sọ yẹ, ẹlòmíì kó má ti lè mẹ́mi lọ, kó èèyàn kan tiẹ̀ ráyè kúrò ń bẹ̀, ṣé ìyẹn ò tó kéèyàn máa dúpẹ́ pé ẹ ṣé o, mo ṣáà ti ọwọ́ mo ti bọ́ lọ́wọ́ yín? Bọ̀ ìyẹn ò ní pé nǹkan tó fi sọ pé kán ṣe kò yẹ kán ṣe. Tí judgement court bá tí court bá ń tó máa ń ṣe ìdájọ́, kò wọ́n ń ṣe ìdájọ́ yẹn torí pé ìdájọ́ yẹn pé ẹnìyẹn ló nìkan ló wà fún. Ìdájọ́ tí Benin, tí ECOWAS court dá lórí ọ̀rọ̀ Chief Ìgbòho, wọ́n fẹ́ kó tún serve as a deterrent to the country again, so that tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ lọ́jọ́ míì, wọ́n á lè ṣe the right thing. Tá a bá rí judgement the ECOWAS court, ìgbà tó ń ka judgment, wọ́n mention a lot of judgment táwọn náà tó ti sọ tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n condemn bẹ́ẹ̀ pé Benin ti ṣe irú ẹ̀ rí. Wọ́n sọ sínú judgment wọn táwọn dẹ̀ condemn ẹ̀. So the court is setting a precedent tó yẹ pé anybody tó bá ń bọ̀ ìfi tó bá jẹ́ ní ó tún lè má jẹ́ ẹ Chief Ìgbòho lọ́la, ó tún lè jẹ́ lómi ló máa wọ Benin pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So ìgbà tí Benin ti rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, wọn ò ní sọ pé wọ́n lítì pé nǹkan tí àsọbántà àbí kí nǹkan tí èèyàn kan ń sọ táwọn aṣáà sọ pé o ẹ torí pé àwọn kan ti sọ fún wọn pé ẹni àwọn wà lọ́dọ̀ wọn láì follow òfin tàwọn, àwọn bá wọn dì í mú. So òfin fọ́jú, òfin nǹkan tó fi bá ti sọ, òfin kan ó fẹ́ kọ́ ṣe bó fi ṣe sọ ni. So Benin mọ̀ fún ara wọn pé gbogbo nǹkan tó ń ṣe fún olóyè kò bá òfin mu, ṣùgbọ́n torí pé àwọn ní àwọn tó ń táwọn àti wọn jọjọ ń pàdé àpòpọ̀, òun náà ṣe é ṣe nǹkan tó ń ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n tó ṣẹlẹ̀ sí Benin, a lè sọ pé bí nǹkan tá a lè pè ní àfọwọ́fà ní fún wọn.
Tó bá yẹ pé ìgbà tó olóyè dé Bẹ̀nẹ̀, tó yẹ pé bí wọ́n gbé wọn sínú five star hotel tó ń jẹun, tó ń ṣe bó ṣe wù wọ́n bẹ̀ ni, wọn ò ní sọ pé bóyá wọ́n gbé Bẹ̀nẹ̀ lọ ilé ẹjọ́. So tí ọlọ́pàá bá tìyàn mọ́lé, tó bá ti tì ẹ́ mọ́lé dáadáa, tó bá ní kó máa lọ, o ò ní rántí pé ó tì ẹ́ mọ́lé mọ́. Tó tẹ̀ kọ́kọ́ ti jáde nínú àtìmọ́lé, wàá kọ́kọ́ fi bẹ́sẹ̀ sọ̀rọ̀ náà kó tó ẹ̀jọ́ lọ máa bẹ̀ sí wọ́n máa review ẹ̀. So àwọn tó ń sọ̀rọ̀ yìí, so ṣé ẹ mọ̀ nǹkan tí ọdún kan jẹ́ nílé, ọdún kan bí ọdún kan àbọ̀ tó lè gbéṣe nílé ọmọ ẹ̀dá èèyàn kan ti èèyàn máa kó wà látìmọ́lé? Ẹlòmíì ò tí ì sun àtìmọ́lé rí. So kò lè ẹni tí Ṣàngó bá tó ẹ tó bá ṣojú ẹ̀ wọlé ni kò ní bá wọn bú ọba Oníkòso. Tó ẹni tó bá mọ̀ bí àtìmọ́lé àwọn Bẹ̀nẹ̀ ṣe rí kò ní sọ pé kí ọ̀tá òun sùn bẹ̀. So ká máa tá bá tá ẹ wọ́n ní ta bá ń sunkún àwọn àrínà nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó pé bí Bẹ̀nẹ̀, pé Bẹ̀nẹ̀ ṣe é lóore, oore tó bá fẹ́ ṣe mí lóore, wàá ṣe mí lóore tó yẹ pé kò ní mú jàǹbá wá fún mi ni. O lè sọ pé o fẹ́ ṣe mí lóore, o fẹ́ ràn mí lọ́wọ́, o wá lọ tì mí, o wá lọ gbé mi sátìmọ́lé. So ilé ẹjọ́ rí pé nǹkan gbẹ̀rẹ̀, ilé ẹjọ́ náà mọ̀ pé tó bá yẹ pé ó ní pé tó bá yẹ pé arrest yẹn níbẹ̀rẹ̀, pé Bẹ̀nẹ̀ pé wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ni pé ah, wọ́n ní báwo láti arrest yẹn tó bá rí ní ìlú táwọn bá suspect kó ṣe nǹkan. Ṣùgbọ́n wọ́n tó wá tì mọ́lé continuously for a long time tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí, wọ́n ní illegal arrest, it's an illegal arrest and detention, and that is a violation of his human rights. So àwọn adájọ́ tó dájọ́ náà, àwọn tó yẹ pé wọ́n follow nǹkan tó fi sọ ni. Tó yẹ pé Bẹ̀nẹ̀ ò ṣe nǹkan, wọn ò ní sọ pé wọ́n ṣe nǹkan. So olóyè sọ̀rọ̀ bíi ẹ tó yẹ pé ah, mo ṣàdúpẹ́, but olóyè tó yẹ pé olóyè ò sọ̀rọ̀ because that is why tó yẹ pé inú olóyè dùn ní olóyè tó tún lọ gba, wọn ní lọ gba agbẹjọ́rò pé kán gbé ẹjọ́ lọ sílé ẹjọ́. Wọ́n mọ̀ pé ìnira wà náà lóye sọ pé kán gbé case lọ sílé ẹjọ́. Tó yẹ pé gbogbo nǹkan dùn ní wọn ní sọ pé kán lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. So for me, àwọn tó ń sọ pé Benin try well, káwọn náà, ẹ tó bá láì kó lọ one year in prison Benin, kó wá wò bó ṣe rí, á lè mọ̀ pé kàkí òun ṣe lẹ́dà.
Ẹ ṣé gan ni. Ṣé mọ̀ ní àfikún níbi tí ẹ ti dánu dúró yẹn, ọ̀tá Chief Sunday Igboho, I'm pretty sure wípé ọ̀n lè gbàdúrà fún ọ̀tá wọn wípé ní last minute nǹkan tójú wọn rí kò ń ṣègbà tó ń gbé gbogbo ohun jáde o. In short, àkàndá èèyàn lèmi mo nígbàgbọ́ pé òun ni Chief Sunday Igboho jẹ́, because díẹ̀ kékeré ló kù báyìí, wọn ò bá kàn gbọ́ pé bóyá ọ̀tá wọn ti kú síbẹ̀ ni, torí pé ibi tán fi wọ́n sí, tí wọ́n bá tiẹ̀ lè sọ fún àwọn lọ́ọ̀yà gan, tán bá fi kún wípé nǹkan tí mo ṣe yìí o, àjàlẹ̀ lẹ fi mí sí o, nǹkan báyìí lẹ ṣe o, ẹ ti wá fi mí sáàárín àwọn nǹkan. In short, tá a bá wá rí ẹni tó wá nídàájọ́ yẹn ò dáa, ó yẹ bóyá kàn tiẹ̀ gbàdúrà fún pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kóun náà tiẹ̀ lọ fojú finá.
Dr. Zabi.
Ọlọ́run wà yẹn la fi sọ pé gbogbo aṣọ kọ́ ló ń sá sóòrùn. A kàn lè rí bẹ́ẹ̀ ní bọ̀.
Dr. Zabi.
Mo ní question kan, èèyàn kan send question kan sí mi níbí báyìí.
Wọ́n sọ pé ẹni yóò dẹ́ṣẹ̀, ẹ ti sọ.
Lọ́nà lọ́wọ́ bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ tí Alhaji Gani Alágbàlá tóun bá gbàgbé bá a ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan lọ́dọ̀ brọ́dà mi ní ọ̀dọ̀ Mọ́yégún, wọ́n bẹ̀rẹ̀ sí ń takò wá pé ẹ à ń ṣe copycat ni, à ń ṣe kinní kan íńtàdẹ̀ ń ṣe ó yàtọ̀. Òun ló wá ti di òótọ́ lónìí. Owó táwọn kan gbà lọ́jọ́ kìíní, àmọ́ ibi tó wò yẹn wọlẹ̀ sí lónìí. Ṣùgbọ́n eléyìí táwa fúnra wa dá lápò ara wa, aláṣeyọrí ẹ̀. Kí ló dé tí mò ń sọ ọ̀rọ̀ yìí ni wípé ọgbọ́n wo ló kọ́ wa? Ọgbọ́n wo gan-an ló kọ́ wa? Ìrírí ayé, ìtàn wo, ìtàn tá a kọ sílẹ̀ yìí, kí la lè mú jáde ńbẹ̀? Ní tá a lè mú jáde ńbẹ̀ ni wípé resilience, ká má give up. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ọjà ọmọ, role model fún struggle yìí leléyìí. Tí o bá lọ jòkó, lọ sùn, màmá lọ sùn, àǹtí lọ sùn, aropọ̀rẹ́ ìwọ náà lọ sùn, ẹ lọ jòkó dáadáa. Mi ì sọ wípé àwọn tó ṣe é máa ṣe, mi ò sọ lọ́ọ̀yà ọjọ́ amadi áńgẹ́lì, ṣùgbọ́n kókó kan tí mo fẹ́ ká dì mú bẹ̀ ni wípé nǹkan tá à ń ṣe yìí, Ọlọ́run lọ́wọ́ sí i.
Ìṣẹ́gun wà ń díẹ̀. Kò sí nǹkan táwọn èèyàn ṣàìsọ. Àwọn kan tiẹ̀ sọ ńgbà yẹn, èmi ń wò wípé bóyá question ní kí n dẹ̀ fi béèrè. N bá parí ọ̀rọ̀ mi, màá béèrè question lọ́wọ́ lọ́yà ọjà mọ́. Kò sí nǹkan táwọn èèyàn ṣàìgbé kalẹ̀, ṣùgbọ́n lónìí báyìí, a dúpẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn èyí tí wọ́n ṣùgbà, torí ẹni tó ṣojú ò dàbí ẹni tó sẹ̀yìn. Màá dẹ̀ fi wákàtí, màá fi appeal sí irú lọ́ọ̀yà Ọmọjọlá. Ẹ̀rí ẹ̀ lẹ́ ń gbàjẹ́ lẹ́nu Aláàjà Alágbàlá lẹ́ẹ̀kan yìí. Wọ́n ti ṣiṣẹ́ tó pọ̀, wọ́n ti ṣiṣẹ́ tó pọ̀, ṣùgbọ́n ẹni tó bá bẹ̀rẹ̀ tí ò bá parí ẹ̀, kò ṣe nǹkan kan. Ṣé ó possible ká má rẹ́ni tó máa tẹ̀ wá mọ́lẹ̀ ni? Kò possible láyé yìí. Tẹ má rẹ́ni tó máa ṣẹ̀yìn nígbà tá a kì í ṣe áńgẹ́lì. Kò sí, ènìyàn ni wá. Mo wà peace gbogbo àwọn tó ń bínú tẹ̀ ti ṣe ohunkóhun tó wù kó ti ṣe. Ẹ ṣe jẹ́ ká gbà wípé everybody lè ṣera ẹ̀. Ṣebí ìjàngbara la pè é, nínú ìjàngbara ohunkóhun ló máa padà ṣẹlẹ̀, ṣùgbọ́n ibi tá à ń lọ yẹn là á máa wò. Àwọn kan ṣe ń wò, ọ̀tá tó wà níwájú wa ó pọ̀ ju eléyìí tá a rí lọ, ó pọ̀ jù. Ṣùgbọ́n ẹ má jẹ́ ọ̀rẹ́ wa o, ẹ má dẹ̀ jẹ́ ká fara wa kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń gbé account wèrè kalẹ̀ tí wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn ìyá wa àgbàlagbà wọ̀nyí. Ẹ dẹ̀ sì ń gbowó yẹn lọ, ẹ ẹ̀dá ọkàn yín ò dẹ̀ dá yín lẹ́bi. Ẹ dẹ̀ wá lọ ń ṣe fídíò, ẹ dẹ̀ irú nǹkan tá a fi ń ṣe sí àmọ́ ẹ̀ nísìnyí, àṣeyọrí ẹ wá jẹ́ ẹ̀yìn yín. Ó yẹ kẹ́ lọ pokùnso ni, kẹ́ fi ra yín ṣètùtù fún Yorùbá Nation. Tí wọ́n nǹkan wọ̀nyí ni kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ronú ẹ̀ dáadáa, kẹ́ ẹ rò ó. Ẹ má da yẹ̀pẹ̀ sí nǹkan tá à ń ṣe yìí mọ́. Abẹ́ yín ni, ẹ ronú pìwàdà. Then question mi sir, tó bá jẹ́ pé irú tó ṣẹlẹ̀ sí olóyè Ìgbòho yìí, ẹ jẹ́ ká gbé kúrò pé kì í ṣe olóyè Ìgbòho ló ṣẹlẹ̀ sí, ká wá sọ pé wọ́n múrú ẹni bẹ́ẹ̀ yẹn ní Benin Republic àbí nílùú kan, ṣùgbọ́n mímú tán mú ẹni yẹn, ẹni yẹn ó ń escape ní lóòótọ́, ṣùgbọ́n ó gbé igbó sápò ńgbà tó ń escape. Àkọ́kọ́ nìyẹn. Èkejì ni wípé nígbà tí ó fẹ́ jáde kúrò nílùú yẹn, ó ṣẹ̀ sí òfin ìlú yẹn ni, bóyá illegally, bóyá passport tó mú dání kò correct àbí ó something like nǹkan kan bẹ́ẹ̀ yẹn ló fẹ́ fi jáde tán wá mú irú ẹni bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ṣé ó ṣeé ṣe kí ilé ẹjọ́ ECOWAS kó dẹ̀ dárú ẹjọ́ ààrẹ báyìí fún irú ẹni bẹ́ẹ̀?
Wọn ní da ọ, ẹni ẹ máa lọ ẹ̀wọ̀n ni o. Wọ́n máa dájọ́ ẹ̀, wọ́n máa lọ ẹ̀wọ̀n, because tó bá òfin ìlú ẹ, òfin kí ECOWAS tó lè dá ẹlẹ́jọ́, kán tó lè dáyàn láre, wọ́n á kọ́kọ́ rí i pé o ò lẹ́ṣẹ̀ tó ṣẹ̀ níbi tó tiẹ̀ mọ́lé. Nǹkan tó wà tẹ́wọ̀ tá bá máa láìsí judgement, wọ́n sọ pé ẹni yóò dẹ́ṣẹ̀, ẹ ti sọ pé ẹ ti wò ó, kò sí nǹkan tó ṣe, so why tẹ wá fi tì mọ́lé? So ẹ tó bá gbé igbó sápò tó lọ sí Bẹ̀nẹ̀, tó fẹ́ sá kúrò ńbẹ̀ tán mú, ECOWAS ò lè dá sọ̀rọ̀ ẹ̀ because ó ti ṣẹ̀. Ilé ẹjọ́ ECOWAS ò wá láti wá stop country láti enforce their own domestic law. That's why pé téèyàn bá ti commit under the domestic law of that country, under their penal code, the person will be punished under the law. But what they are saying is that in the instance of Olóyè, Olóyè ò ṣe nǹkan kan. The man ẹ tó yẹ pé ó wà nínú ìpọ́njú, ó ń sá, ó kọjá lọ ni, ẹ̀yin ẹ wá tì mọ́lé, ẹ wá tó bẹ̀ sí fìyà jẹ. So a kàn lè fi eléyìí wé àwọn èèyàn wà lẹ́wọ̀n ń bẹ̀ nìyẹn, àwọn ọmọ Nàìjíríà tó ń dẹ́ṣẹ̀ ń bẹ̀. So but eléyìí, àwọn claim pé wọ́n investigate olóyè fún àǹkan táwọn gbọ́ ni àdéhùn tó gbàtọ́ wọn dẹ̀ máa wo gbogbo ẹ̀ síwájú sẹ́yìn, wọ́n rí pé irọ́ ni gbogbo ẹ̀, bí kò sí ọkàn tó jẹ́ bẹ́ẹ̀. So a lè fi eléyìí wé, wọ́n ní ohun tó bá jọ la fi ń wéra. Eléyìí a lè fi wé ẹ tó gbé gbósàkó because olóyè ò ṣe nǹkan, ó kàn kọjá lọ ni, torí ó ní nǹkan tó ṣẹlẹ̀ ó tó sọ pé òun wá síbẹ̀ lẹ̀. Ó ní kọ́mọ onílé ọlọ́nà tó sọ pé òun sá kúrò nílé, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀. So a gbọ́dọ̀ ní at the back of our mind, ẹ tó bá lọ forge passport tó fi wọ Bẹ̀nẹ̀, tó bá mú Bẹ̀nẹ̀, ó máa lọ ẹ̀wọ̀n Bẹ̀nẹ̀. Tó bá lè lọ sí ECOWAS court, ECOWAS court máa lè dànù ni. Ó dẹ̀ ká ẹ mo dẹ̀ tún jẹ́ ká fẹ́ sọ nǹkan pé ẹ kì í ṣe gbogbo case tó lọ sí ECOWAS court làwọn èèyàn win ni o. Àwọn èèyàn náà lọ sí ECOWAS court tó lọ lù sí mbẹ̀, but eléyìí wọ́n rí Pé olóyè ò ṣe nǹkan kan, pé kò lẹ́ṣẹ̀. So gbàtọ́ lè máa wo fact, wọn wò pé no, nǹkan tí bẹ̀rẹ̀ ṣe ò dáa, wọn lọ kàn kí wọ́n give judgement in favour of olóyè.
Ẹ ṣeun, mo dúpẹ́, màá.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́.